Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi.
Àkókò tí kò wá ń papamọ́ra, ọjọ́ wa ti lọ.
Fi ìdẹ̀ ní gíga.
Ẹ jẹ́ á rántí àwọn tá a ní àfẹ́ rántí, àwọn ọ̀rẹ́ wa, àwọn tá a jọ ṣe kéékèèké tó jẹ́ kòríkòsùn wa. Ẹ láǹfààní àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè wá nígbà tá à ń tajà lọ́wọ́, ẹ láǹfààní àti pè padà ká sì jọ sáré pẹ̀kẹ́ lù bí n bá mú ìpè kan àbí méjì sí kí n tó dìde fúyà lórí àtètò fún talẹ́ òní.
Iṣẹ́ Ìyá ẹlẹ́nu.
Ṣẹ̀ṣẹ̀ ń rántí, ṣẹ̀ ń gbọ́n, ẹ gbàgbé, à ń sọ̀rọ̀ nípa àwọn onírúurú tá a ti ń jọ ń ṣeré ńgbà tá a kéré dáadáa.
Kan.
Ẹ má gbàgbé pé ara àwọn ọ̀rẹ́ tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ àwọn là á máa ń rí bí irú alẹ́ báyìí tó jẹ́ pé a máa ṣe bọ́ọ̀kọ́ bọ́ọ̀kọ́ àlùbọ́kọ́ lálẹ́ alẹ́ báyìí.
Bible.
Ó lè jẹ́ pé òní ọ̀kọ̀ọ̀kọ́ ni ó sì wà lọ́dọ̀ yín, kò lè tí ì lọ sílé wọn.
Ohun tí a kọ́.
Yóò jókòó ti pọ́n ni ọ̀dọ̀ yín, bóyá ni ó ti jẹ tọ̀sán àti talẹ́ kó tó máa lọ lé.
Ìyá. Afárá sí.
Kódà ó dẹ̀ lè jẹ́ pé talẹ́ ebi ń pàwọ́ lọ́wọ́, ẹ̀ ń pẹ̀ yín lọ́wọ́, ẹ̀yin wá dúró síbi tí ìyá yín àbí ẹ̀gbọ́n yín obìnrin kan títí ń ro àmàlà lọ́wọ́.
Tí ó bá.
Ẹ má gbàgbé pé bí bá ṣe ń kọ́ ilẹ̀ yín, ọmọ ẹ máa tò sídìí ọbẹ̀ báyìí, ẹ máa tò sídìí ọbẹ̀. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Bọ́rẹ̀ rẹ náà bá ti dé báyìí, bọ́rẹ̀ yín bá dé, wọ́n ní ọ̀ya máa bọ̀ ẹ ọlá, ìwọ náà wàá jókòó mú kalẹ̀ kọ́ mọ́ bọ́rẹ̀ rẹ jẹun. Bó ti jẹ́ nu. Àjọ máa ń ṣe ń tọ́pọ̀tọ́pọ̀ pẹ̀lú ọ̀rẹ́ wa. Ta lọ̀rẹ́ ẹ̀ ti yín tẹ́ ẹ jọ ṣe kéékèèké lálẹ́ òní?
Tí mú.
Bẹ́ẹ̀ ṣe rántí rẹ̀, ẹ tún ti jọ rántí àwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ ẹ tún ti jọ ṣe.
Sí.
Ṣé ẹ rántí ìgbà tẹ́ ẹ jọ lọ rèé wẹ̀ lódò? Ṣé ẹ rántí ìgbà tẹ́ ẹ jọ fi tẹ́ ẹ jọ ṣe àwọn tẹ́ ẹ jọ dá àwọn ọ̀ràn kan tí wọ́n jọ ń wá yín tàbí tí wọ́n fẹ́ jọ nà yín?
Ọ̀pọ̀ ẹni.
Bá a ṣe máa ń rántí nù. Ẹ rántí bẹ́ẹ̀ tíjọ́ máa ń kọ́ra yín pé à wọ́n mọ̀ nà wá, á mà jẹ́ wábi wọ́ sí ẹgba lálẹ́ òní, tẹ́ ẹ máa pẹ́ kọ̀kọ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ẹ rántí ọ̀rẹ́ tí yóò máa gbà yín mọ̀ràn pé à kí wá ló ṣe báyìí, à tó bá járun ojú rẹ síbi orí rẹ, wọ́n mọ̀ gbàgbé, ò ní jẹ ìyà lálẹ́ yìí.
À ń bọ̀ fún ọmọ tí.
Ẹ rántí, ẹ gbàgbé àwọn ọ̀rẹ́ tá a jọ ń pẹ̀kẹ́ lù náà nù.
Fún ọmọ tí ó.
Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé ẹ kò síjọ́ kan tẹ́ ẹ̀ ní délé wọn, kò síjọ́ kan táwọn náà ní wálé yín. Àwọn ọ̀rẹ́ tá a jọ ń sọ̀rọ̀ nípa wọn náà nù.
Ọjọ́ ń lọ.
Ṣé kí n mọ́ tàn yín?
Tí a kọ́ sórí nílé ẹ̀kọ́ alákọ̀ọ́.
Ìní parọ́ tàn yín fà. Bí ó ti rí ni mo sọ wọn. Àwọn ọ̀rẹ́ tá a jọ ṣe kékeré dáadáa tó jẹ́ kòríkòsùn.
Lórí.
Àwọn nǹkan tá a ti ń jọ máa ń ṣe pọ̀ tá a máa ń rántí dáadáa.
Ẹ̀mí ò lọ bá mi kó iyọ̀.
Kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè.
Ẹ̀mí kọ́ lọ́mọ. Jẹ́ kí o búra.
Ṣe rántí, ṣe gbàgbé? Àgbà wa búra lè tó tẹ̀ ń gbọ́ níkànnì JDN Radio 101.5. Káyọ̀dé ọmọ Àjàó níbẹ̀ lórí àti ètò àròyé ọba.
Kí ni jẹ́ ìṣeré? Ìṣeré ní ìṣebí. Ìṣebí ọmọyọ. Ọmọyọ àkókò. Kí ni ń jẹ́ àkókò? Àkókò òrìṣà. Òrìṣà aláyé. Aláyé alórun. Kí ni ń jẹ́ alórun? Alórun ẹ̀kọ́lọ́. Ẹ̀kọ́lọ́ àbàtà.
Ṣe bú mọ́?
Tànífín.
Ẹ bú mọ́ àbí ẹ ti gbàgbé? Ara àwọn àkọ́sórí náà là ń rọra kọ́ síra wa létí, à ń sípẹ́ẹ̀lì rẹ̀ sí ti ara wa.
À ń rọra sípẹ̀lì ẹ̀ sí ti ara wa. Ara àwọn àkọ́sórí gangan náà ni à ń sípẹ̀lì sí ti ara wa. Ẹ má gbàgbé o. Kẹ́ ẹ lè bá a mọ̀ náà ni pé àgbà ara àwọn nǹkan tá a ti ṣe tó ti pọ̀ tó ti ẹ jẹ́ a máa kà àwọn onírúurú eré tá a jọ ṣe.
Yẹ kí o búra, mo bù.
Àlẹ́yìn náà ẹ̀ wá búra.
Kí ni
ṣe é bú mọ́?
Ìmọ̀ládé? Kí ni jẹ́ adé? Adé sí pọ́.
Ṣé ń jẹ́ kínní yẹn ṣé ń bà yín lákínyẹmí ara ṣá?
Ọ̀pọ̀ òṣèré. Kí ni ń jẹ́ ìṣeré? Ìṣeré ní ṣe bí. Kí ni ń jẹ́ ìṣebí? Ìṣebí ọmọyọ. Kí ni ń jẹ́ ọmọyọ? Ọmọyọ àkọ́kọ́. Kí ni ń jẹ́ àkọ́kọ́?
Àní ẹja máa rán àwọn ọmọ wa létí.
Olójà oyó kampo èmi kọ́ lọ́mọ.
Ẹja máa rán àwọn ọmọ wa létí pé àwọn àkọ́sórí kan ń bẹ tá a kọ́, tá a wà, tá a máa fi ń ṣeré ni. Ẹ má gbàgbé pé ní Òṣùpá láti máa ń kọ gbogbo àwọn àkọ́sórí.
Kí ni
Ẹ ó wà nínú ìwé bàbá wa JF Ọdúnjọ, nínú rẹ̀ ló wà tí àkóónú rẹ̀ wà ń bẹ dáadáa.
Kí ni ń jẹ́ ìṣeré? Ìṣeré ní ìṣebí. Kí ni ń jẹ́ ìṣebí? Ìṣebí ọmọ yọ.
Bó ti rí nù bá a ti máa kà á láyé ìjọ òun nù ńgbà tá a kéré dáadáa. Nínú Òṣùpá tó jẹ́ pé Òṣùpá ọ̀mọ́lẹ̀ rokoṣo ní báyìí, tódó yán ọmọ sọ lọ́tún lọ́sì, odó yán yóò máa sọ lọ́tún lọ́sì nílé kálukú, wọ́n máa na òǹpè wá ni pé Káyọ̀dé, ilẹ̀ rí òìṣú àbí mọ̀ ń bọ̀, màmá mi, oúnjẹ ti wà ńlẹ̀ o.
Alágógó. Bọ́wọ́n kígbó nílé ìwé alágógó. Bọ́wọ́n kígbó nílé ìwé alágógó. Àgbà wa búra ooo, búra fún wa ooo. Àbá wa búra bí wọ́n sórí. Bí ó bá ti gbàgbé àwọn eré ayé àtijọ́. Àbí èyíkéyìí àkóso ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ètò àgbà wa búra ní kí o máa gbọ́. Kẹ́yọ̀dé àjọ àròyọ̀bá tukọ̀ rẹ̀.
Ẹja máa ṣẹ́rí lọ lé wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́.
Ìwé alágógó.
Lójú òpó Facebook wa,
Nílé ìwé alágógó.
Adéwùmí Kazeem.
Búra fún wa.
Adekaz. Wọ́n kí wa kú ètò, wọ́n ní ẹ̀ka alẹ́, ẹ kú ètò sà. From new kíni, from new garage. Ẹ ṣé o. Ẹ̀sìn òkè ń kọ eré àsárelé. Ẹ jẹ́ máa rọ lọlé wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ jẹ́jẹ́lì. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ màmá kó àìbínú. Ọmọ àjàwó ń ṣe bẹ́ẹ̀, afẹ́ máa relé nù. Ló kọ gbogbo létí kéré ti kéré tá a jọ ṣe tí kinní ọ̀hún fi dùn. Joy Akínlolú ọ̀gá wa ni nílé iṣẹ́ yìí. Aṣíwájú Ọlábọ̀dé Mákinwá Tewétegbò ọ̀gá wa ni nílé iṣẹ́ yìí.
Every Friday, every Friday. I'm a boy.
Aisha Oyèdélé ńlá lámójútó ètò yìí àti gbogbo ètò tí ń bòde nílé iṣẹ́ wa.
Abura. Wisdom that speaks.
Abiodun Samson àti Emmanuel àtàwọn ọkọ̀ tó kù, àwọn gangan ní ẹjẹ́ lè máa wò mí lójú òpó Facebook wa. Káyọ̀dé Ọláwuyì Olóko àti Big Ben Fádípẹ̀ àtàwọn ọkọ̀ tó kù, àwọn ní ń bá wa mójútó gbogbo irinṣẹ́ wa. Ẹ rí i pé bọ́ bá wúkọ́ pínrín, wọ́n ti sáré dé díẹ̀. Ọlá Ọlámídé Ọlánìpẹ̀kun onímbàmí tẹ́ pìnràpìnrà tẹ́ ẹ fi ń gbọ́ gbogbo ohùn mi tí ń ṣe kíni tí ń rẹ̀ dòdò létí yín. Ọmọ àjàwé ẹ̀jẹ̀ mọ́ relé bí n bá ti dìde fúyà. Talk about love ngangan ńlẹ́ gbọ́ pẹ̀lú Abiodun Samson. Ẹ má gbàgbé o pé Ọjọ́ bíi mélòó kan òní, on 14, àyájọ́ olólùfẹ́ ni. Iléeṣẹ́ JDN Radio níléeṣẹ́ wambi pẹ̀lú Bon Hotel Kábuwó ní Bódìjà, á gba gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lálejò. Ẹ wá já tíkẹ́ẹ̀tì yín níléeṣẹ́ wambi. Single wà, couple wà, ẹ máa bọ̀ wá já. Gbogbo ìgbà náà kọ́ ni a fi mọ́ láfi mọ́ sọ pé inú ilé nìkan láti máa ṣeré ìfẹ́. Ẹ wá já ṣeré ìfẹ́ ńgbà tẹ wà lójú ọ̀nà lọ́wọ́lọ́wọ́. Ẹ mọ bẹ́ẹ̀ tí mo ń gbéra yín jáde, ẹ tún wá nírìírí aláìlẹ́gbẹ̀rún, ẹ tún múra yín rántí ìgbà tẹ́ ẹ jọ ń léra yín kí lójú ọ̀nà. Ẹ wá gbéra yín, ẹ wá jayé rúra ní Bọ́ọ̀nù tẹ̀ ní Kábuwó ń Bódìjà pẹ̀lú JDN Radio 101.5. Ẹ máa bọ̀ wá lè ṣe wa láti wá já tíkẹ́ẹ̀tì. Bàbá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Káyọ̀dé ní mí àjà olóko bàbá tó bí lọ́mọ. 09030514637, 09030514637, ojú òpó tó já sọ́dọ̀ tèmi tààràtààrà nìyẹn. Ire o, ire kàbìtì.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.